Ẹgbìnrin ọ̀tẹ̀ lọ̀rọ̀ ikú Mohbad jẹ́. Àwọn àṣírí ńlá míì tó jáde o, tó dẹ̀ jẹ́ pé lábẹ́ bí ti wulẹ̀ kó mọ àdéhùn tá a ṣe àtàwọn àti yín, ọ̀rọ̀ tá a jọ sọ òun ni pé a ní fi ìgbà kankan jẹ́ kétí yín ó di níwọ̀n ìgbà tá a bá gbọ́ nǹkan. Ṣe rí, mo máa sọ fún yín pé gbà míì wà tí pé gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ bá lérò pé ẹ máa gbọ́ wa lórí ètò, tẹ́ ẹ bá ti gbọ́ wa, ó lè má sí ọ̀rọ̀ tá a fẹ́ bá yín sọ ńlẹ̀. Tí ò bá dẹ̀ ti sọ̀rọ̀, àwa ò ní fẹ́ wá parọ́ fún yín. A máa gbìyànjú láti jẹ́ wípé n tá a bá gbọ́, tá a dẹ̀ ṣèwádìí, òun làwa máa sọ fún yín. Kò ń ṣe nǹkan tó jẹ́ pé tá a bá ti sọ tán, ẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ máa gbọ́ nǹkan míì tó yàtọ̀ sí i. Rárá, kò rí bẹ́ẹ̀. Àṣírí eléyìí tá a tún mú wá fún yín, òun náà ní ọ̀rọ̀ Wùmí versus bàbá Mohbad. Bàbá Mohbad ti wá ń sọ gbogbo àwọn nǹkan tó wà nínú ẹ̀ jáde báyìí. Ọ̀rọ̀ kan bẹ tá a gbọ́, wọ́n ní wọ́n bi bàbá Mohbad léèrè wípé kí ló dé tí Wùmí ò sọ̀rọ̀ àti lórí ọ̀rọ̀ DNA. Bàbá Mohbad fúnra ẹ̀ sọ̀rọ̀ pé òun ò mọ nǹkan tó ń ba Wùmí lẹ́rù o. Bàbá Mohbad ní àwọn rí gẹ́gẹ́ bíi pé tí Wùmí ò bá ní skeleton ní kọ́bọ̀dù ẹ̀, kò yẹ kó máa bẹ̀rù. Àwọn tó bi bàbá Mohbad léèrè, wọ́n tún bi léèrè lẹ́ẹ̀kan sí wípé lórí ọ̀rọ̀ CCTV camera tí wọ́n ní kò ṣiṣẹ́ nílé Mohbad, wọ́n ní kí ni nǹkan tí bàbá Mohbad rí sí. Bàbá Mohbad ní ọ̀rọ̀ CCTV yẹn, wọ́n ló ya àwọn náà lẹ́nu o. Wọ́n nítorí pé tí wọ́n bá fẹ́ mú justice òdodo jáde, ẹ wo ọ̀rọ̀ tí bàbá Mohbad ń sọ yìí, ó dàbí pé ọ̀gán ti ta tán, wọ́n ti kàkún wípé àsìkò ti tó tán, gbọ́dọ̀ sọ òótọ́ ọ̀rọ̀ tó bá fẹ́ ṣẹlẹ̀ ní kó ṣẹlẹ̀. Wọ́n ní bàbá Mohbad, wọ́n ní bàbá Mohbad wá dáhùn wípé àwọn tó fẹ́ fún àwọn ní justice, bàbá Mohbad ní tó bá yẹ pé lóòótọ́ ni wọ́n fẹ́ fún àwọn ní justice, ó ní ó yẹ kí àwọn tó bá fẹ́ ṣèwádìí, ó yẹ kó mọ̀ pé tí CCTV camera ti ọ̀dọ̀ Mohbad ò bá ṣiṣẹ́, ó ní ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ lọ́tún àtẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ lòsì ńkọ́ àti street ibi tí wọ́n ń gbé. Bàbá Mohbad ní ó yẹ kán get fact láti bẹ̀ yẹn. Tẹ́ ẹ̀ bá dẹ́gbàgbé, ẹ̀yìn èèyàn, lọ́wọ́ ìbẹ̀rẹ̀ ìgbà tí ọ̀rọ̀ yẹn ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ̀rù ń bà bàbá Mohbad inú ìsọ̀rọ̀ sí, ìbẹ̀rù wà láyà ẹ̀. Àwọn kan tiẹ̀ ń sọ pé bóyá àwọn kan ló ń halẹ̀ mọ́ pé kó má sọ̀rọ̀. Àwọn kan ní bóyá ń bẹ̀rù pé tóun bá sọ̀rọ̀, bóyá nǹkan kan máa ṣe òun. But ibi tọ́rọ̀ bàbá Mohbad dé ń sìn, ó dàbí pé agun fẹ́ fi nǹkan kan pamọ́ sí abẹ́ àwọn sọmọ́ báyìí. Gbogbo bí ọ̀rọ̀ yẹn ṣe rí ni wọ́n ń gbé jáde. Now, ìbéèrè míì tó wá wá òun ni lórí ọ̀rọ̀ property Mohbad tó ń bẹ lọ́wọ́ Wùmí, pé ṣé Wùmí lẹ́tọ̀ọ́ sí àbí ò lẹ́tọ̀ọ́ sí? Àti wá gbọ́ nǹkan kan pa ìyẹn náà, àti gbọ́ nǹkan kan pa ẹ̀. Ṣùgbọ́n ká má gbára wa lásìkò, gẹ́gẹ́ bí ìṣe wa, ẹ̀yin olólùfẹ́ wa ti mọ̀, ẹ já fi ẹsẹ̀ kan láàrin ìṣẹ́jú kan ká fi dọ́dọ̀ àwọn tó jó nígbọ̀wọ́ ètò wa, iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Ó jẹ́ iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ pé wọ́n ń kó àwọn èèyàn rin ìrìn àjò Hajj àti Umrah ní gbogbo orílẹ̀-èdè tó wà káàkiri àgbáńláyé. International Hajj and Umrah Company ni wọ́n. Gbogbo ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, ẹ̀yin tẹ́ wà lókè òkun tẹ́ fẹ́ lọ sí Umrah December, àbẹ́yìn tẹ́ wà Nàìjíríà tẹ́ fẹ́ lọ sí Umrah December, iléeṣẹ́ Kiblatain wọ́n ní ká sọ fún yín wípé kẹ́ ẹ lọ fọkàn balẹ̀ o. Tó o bá fẹ́ lọ sí Umrah December, anywhere tó o bá ń gbé in the world, tó o mọ̀ pé o fẹ́ lọ sí Umrah December tá a wà yìí, tètè pè wọ́n níléeṣẹ́ Kiblatain. Àbí wọ́n tó jẹ́ pé o fẹ́ lọ sí Umrah ti inú àwẹ̀, àbẹ́ tó fẹ́ lọ sí Hajj ọdún tó ń bọ̀, gbogbo tó bá ti jẹ mọ́ Umrah tàbí Hajj, ẹ tètè pè wọ́n níléeṣẹ́ Kiblatain kẹ́ ẹ lè gbọ́ àlàyé lẹ́kùnrẹ́rẹ́, kẹ́ ẹ dẹ̀ lè gbọ́ àwọn nǹkan tó jẹ́ pé wọ́n máa láǹfààní láti ṣe fún yín lálàyé. Ìyẹn ló máa fi yín lọ́kàn balẹ̀ tẹ́ fi mọ̀ wípé àṣé ó rọrùn ní apá ọ̀dọ̀ wọn. Ẹ já gbọ́ polówó wọn náà, mò ń bọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ ẹ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì òun ni tiwọn nílé iṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Ẹ gba fóònù nọ́mbà tó jẹ́ pé tẹ́ ẹ bá ti pè báyìí, ẹni tó nílé iṣẹ́ Kiblatain án gangan, àwọn ni wọ́n máa gbé o: +1 780 680 2184. Fóònù nọ́mbà wọn nìyẹn. Lẹ́ẹ̀kan sí, +1 780 680 2184, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ pè wọ́n kẹ́yìn náà bí wọ́n léèrè country tẹ́ bá ń gbé. Ẹ̀ẹ́dẹ̀jẹ̀ kan mọ̀ pé ẹ fẹ́ lọ sí Umrah December àbí Umrah inú àwẹ̀ àbí Hajj, ẹ bi wọ́n léèrè. Now, wọ́n wá béèrè pé ká tó mọ̀ bóyá Wùmí lẹ́tọ̀ọ́ sí property Mohbad àbí ò lẹ́tọ̀ọ́ sí. Lára àwọn ìbéèrè yẹn, bí wọ́n ṣe ń tì sí bàbá Mohbad, mò ń sọ fún yín yẹn o, wípé láti lè mọ̀ bóyá Wùmí lẹ́tọ̀ọ́ sí property Mohbad àbí ò lẹ́tọ̀ọ́ sí, ṣé ẹ mọ̀ pé ọkùnrin tó ti fẹ́yàwó, tó gbéyàwó, tó lọ ṣèyàwó, tó dẹ̀ fẹ́yàwó ẹ̀ látọ̀dọ̀ àwọn ẹbí ẹ̀, tí wọ́n dẹ̀ jọ ń gbé inú ilé wọn, bóyá wọ́n rent ẹ̀ ní àbí wọ́n kọ́lé, ṣé ẹ mọ̀ pé tí ọkùnrin bẹ́ẹ̀ bá kú, lọ́pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé property ẹ̀, ìyàwó ẹ̀ náà ló máa ń control ẹ̀? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Náà wá dọ̀rọ̀ padà pé ṣùgbọ́n ní tó fi lè rí bẹ́ẹ̀, òun ni tó bá jẹ́ ìyàwó tí ọkùnrin fẹ́ properly, tí wọ́n dẹ̀ jọ ń gbé, tí pé under ọkùnrin ni obìnrin yẹn wà. Wọ́n wá bí bàbá Mohbad pé ǹjẹ́ ẹ ṣègbéyàwó Wùmí? Bàbá Mohbad ní àwọn ṣe ráńpẹ́. Ó ní òun lè pè ní introduction, pé torí ọjọ́ tán sọ fóun, introduction ni wọ́n pè fóun. Ó lámọ̀ nígbà tí àwọn débẹ̀, ó tiẹ̀ sọ débi pé òun àti àbúrò òun ẹyọ kan péré, àwọn jẹ́ méjì tán jọ lọ yọjú sílé àwọn Wùmí. Ó lóun àtàbúrò òun yẹn ni àwọn jọ lọ. Ó ní introduction ni wọ́n dẹ̀ pè fún àwọn. Ó ní ṣùgbọ́n nígbà táwọn débẹ̀, engagement làwọn rí pé wọ́n tó ti fi kún lédè kan ṣá, ó ṣá ti sọ di ìyàwó. Bàbá Mohbad ní lóòótọ́ ni pé wọ́n ṣèyàwó. Wọ́n wá béèrè pé nílẹ̀ Yorùbá, téèyàn bá fẹ́ yàwó, ṣe mọ̀ wọ́n gbọ́dọ̀ sanwó orí ìyàwó? Ǹjẹ́ ẹ sanwó orí Wùmí fún àwọn òbí ẹ̀? Bàbá Mohbad ní bẹ́ẹ̀ ni. Àwọn tó wá ń gbé ọ̀rọ̀ káàkiri tí wọ́n sọ pé ìyàwó tán bá ti sanwó orí ẹ̀, òun náà ló gbọ́dọ̀ lẹ́tọ̀ọ́ sí gbogbo property ọkọ ẹ̀, kò sí nǹkan tó kan family. Àwọn igun kejì náà wá ń sọ wípé tó bá ti ẹ̀rí bẹ́ẹ̀ náà, ìyẹn wà fún ìyàwó tó bá jẹ́ ìyàwó dáadáa, tí òun ṣe ìyàwó tí epo tó ń bá àwọn ọkùnrin sùn káàkiri. Ẹ máa yọ point gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n yẹn kéde, ẹ máa bá mi fi comment yín sórí comment section. Bí ẹ bá ṣe ń like, kẹ̀kẹ́ tó máa fi comment yín síbẹ̀, tàbí ẹ̀yin tẹ́ bá ní ọ̀rọ̀ tó nítumọ̀, ẹ fi sórí voice note fún mi. Ẹ ti rí àwọn WhatsApp number, àwọn number wa ló ń display lórí fóònù lójú kìíní yẹn. So wọ́n náà sanwó orí Wùmí lóòótọ́. Wọ́n dẹ̀ lẹ́ni tó bá ti sanwó orí ẹ̀, ọkọ ẹ̀ ti fẹ́ nìyẹn. Tí nǹkan kan bá ṣe ọkọ, ìyàwó ló ní property. Ìyàwó mi dẹ̀ rí tó bá ti rí pé torí pé òun ní property, akókó wá pa ọkọ pé kó lè tètè ní property. Wọ́n lóbìnrin mi máa ń ṣe bẹ́ẹ̀. Now, làwọn igun kejì wá ní ẹ wá o, tó bá tiẹ̀ sanwó orí ìyàwó, ṣé yẹn ní kí ìyàwó máa wá bókùnrin sùn káàkiri káàkiri ni? Pé ṣe bí ìyàwó tó bá dáa ló jẹ́ pé òun ló máa manage property ọkọ ẹ̀. Bàbá Mohbad ní níbi tọ́rọ̀ yẹn lè dé, ó nígbà táwọn ń lọ síbi introduction tán lọ sílé àwọn Wùmí gan, ó ní díẹ̀ mọ̀ pé àwọn ti gbé DJ tán fẹ́ lò lọ́wọ́. Ó nígbà tán dẹ̀ débẹ̀, àwọn rí pé Wùmí ti gba DJ míì. Ó níyẹn ló fi hàn àwọn wípé Wùmí ni Ó ń control owó Mohbad. Bàbá Mohbad wá ní gbogbo tó wá ṣẹlẹ̀ láàrin Wùmí àti Mohbad, ó lóun rí gẹ́gẹ́ bíi pé wọ́n ti ṣe nǹkan, wọ́n ti ṣoògùn sí Mohbad ni. Bàbá Mohbad ní òun rí pé kì í ṣe ojú lásán ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí Mohbad yẹn. Ǹjẹ́ kí lẹ rí tẹ́ fi sọ bẹ́ẹ̀? Kí lẹ rí tẹ́ fi ní kì í ṣojú lásán? Bàbá Mohbad ní ìgbà kan wà tóun ti mú Mohbad kúrò lọ́dọ̀ Naira Marley rí, tóun dẹ̀ sọ pé ìwọ ọmọ yìí, pẹ̀lú wàhálà tí Wùmí fún ẹ yìí, jẹ́ kí n mú ẹ lọ síbì kan ní Ìkòròdú. Ọlọ́mọ òun ò dẹ̀ já òun níyàn. Ó ní jẹ́ mọ̀ pé Mohbad tẹ̀lé òun, bó dẹ̀ ṣe tẹ̀lé òun, òun wá lọ fi síbì kan tẹ́nìkankan ò mọ̀ ní Ìkòròdú. Ó ní could you believe pé ibi tó mú Mohbad lọ, ó ní the following day fúnra Mohbad ló tó ń send address sí Wùmí, tí Wùmí tó wá bá ń bẹ̀. Agolo ọ̀fọ̀ àbẹ́ni kí ni mo ti sọ ẹ̀yìn pé agolo ọ̀fọ̀ nìyẹn. Ó lóun ti mú Mohbad kúrò òun látàrí wàhálà tó ń kojú lọ́dọ̀ Wùmí, òun wá lọ fi pamọ́ síbòmíì. Ó ní jẹ́ mọ̀ pé fúnrara Mohbad náà òun ló tún sọ àdírẹ́sì ibi tó mú lọ fún Wùmí, òun kàn tó rí pé Wùmí tó wà ní. Ó níbẹ̀ lòun ti wá rí wípé Wùmí lórí Mohbad, òun ti rí pé ojú lásán kọ́ ni Wùmí fi ń bá Mohbad lò mọ́. Bàbá Mohbad ní bóun ṣe rí ọ̀rọ̀ yẹn nìyẹn. Ó ní in fact gbogbo àwọn nǹkan yẹn ló kún nǹkan tó fi jẹ́ pé òun fi kórìíra Wùmí tóun ò fi láìkẹ́. Ah. Tó wọ́n ní gbogbo ìrìn tí Mohbad wá rìn pẹ̀lú Wùmí, kílẹ̀ rò pọ̀ fà á? Bàbá Mohbad ní òun rò pé àbí torí pé ya Wùmí jẹ́ ọlọ́pàá tí ẹsẹ̀ rẹ̀ dẹ́gùn, pé bóyá òun ló ń fa gbogbo bí Mohbad ṣe ń fara mọ́ apá ọ̀dọ̀ tiwọn, pé bóyá Mohbad ń rò pé wọ́n máa dáàbò bo òun ni, ṣùgbọ́n kò rí ìdáàbòbò ń bẹ̀. Bàbá Mohbad wá sọ̀rọ̀ pé lórí tóun sọ ní ilé ẹjọ́ pé Wùmí máa ń sùn káàkiri pẹ̀lú àwọn ọkùnrin, ó lóun tún repeat ẹ̀ pé bó ṣe jẹ́ lòun ṣe sọ yẹn o. Ó ní bó ṣe jẹ́ lòun ṣe sọ yẹn. Wọ́n wá béèrè pé ó dáa, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe sọ yẹn ló ṣe rí, báwo lẹ̀yin ṣe mọ̀? Ṣé ẹ̀ pé kéèyàn tó sọ̀rọ̀, èèyàn láti mọ̀ nípa nǹkan tó ń sọ. Kéèyàn tó wí nǹkan, ó láti rí nípa nǹkan tó ń sọ. Báwo lẹ ṣe mọ̀ wípé Wùmí ó máa ń bá àwọn ọkùnrin sùn káàkiri ní Marlian House? Bàbá Mohbad ní ẹ ṣe pé lára àwọn ìdí tó ń fi sọ fún yín pé òun fi hate Wùmí nìyẹn. Ọdún wọn ti ẹ̀ correct ẹ̀ pé bàbá, ẹ má sọ pé ẹ hate ẹ̀ mọ́, ẹ kàn sọ pé ẹ má sọ mọ́rọ̀ mọ́ ṣá, torí àwọn tó ń wà social media. Now, bàbá Mohbad ní bòun ṣe mọ̀ lélẹ́yìí, ó ní kò ń ṣe nǹkan kan tí ó jẹ́ pé bóyá òun mú látòrí, ó ní nǹkan tó ṣẹlẹ̀ gangan lòun sọ. Ó ní gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ yẹn ṣe ń béèrè pé báwo lòun ṣe mọ̀ pé Wùmí ń sùn káàkiri pẹ̀lú àwọn ọkùnrin míì ní Marlian House. Wọ́n ní lọ́jọ́ kan Wùmí bu oògùn oorun sínú Indomie fún Mohbad. Mohbad jẹ́ ó sùn lọ fọnfọn. Mohbad wá ń lọ ń bá ọkùnrin míì lò pọ̀ nínú Marlian House yẹn náà. Wọ́n ní girlfriend yẹn tó wá ń lọ ń bá sùn níbẹ̀, girlfriend yẹn ló wá ka mọ́dọ̀ boyfriend tiẹ̀. Ṣe dẹ̀mọ̀ para máa ta òun náà, ara tó ta yẹ pé ẹ̀ ìwọ wá bá boyfriend òun, òun máa ṣe òfófó ẹ̀ fún ẹ̀ tí wọ́n náà ń fẹ́. Wọ́n ní arábìnrin yẹn ló wá sọ̀rọ̀ yẹn fún Mohbad. Mohbad ló wá sọ fún bàbá ẹ̀. Mo rò pé èèyàn àárín ẹ ti clear sí fún gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè pé báwo náà ṣe mọ̀, báwo ni wọ́n ṣe get, báwo náà ṣe mọ̀ pé bó ṣe jẹ́ nìyẹn. Wọ́n ní bó ṣe jẹ́ gangan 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 òun nìyẹn o. Bàbá Mohbad ní bí girlfriend ọkùnrin bóyá bọ̀bọ̀ ti bí tí Wùmí lọ tó ń bá sùn, pé girlfriend tiẹ̀ tó wá ká Wùmí ló wá sọ fún Mohbad. Mohbad tí ọmọbìnrin tí bí yẹn wá sọ fún, ọkàn Mohbad kún, ẹ̀mí ẹ̀ ga, kò mọ bó ṣe lè gbé ọ̀rọ̀ yẹn mọ́ra gẹ́gẹ́ bíi pé ìbànújẹ́ ńlá ni. Mohbad náà wá sọ fún bàbá ẹ̀, "Daddy, nǹkan báyìí báyìí ṣẹlẹ̀ láàrin Wùmí, báyìí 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 báyìí." Bàbá Mohbad ní ìdí tóun fi sọ fún yín nìyẹn pé òun ò lè gba èrè Wùmí jẹ́. Ìdí nìyẹn tóun fi sọ pé lórí ikú Mohbad òun ò trust Wùmí. Ṣé ẹ mọ̀ pé ní ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀, bàbá Mohbad ò sọ̀rọ̀ jáde o, ó ṣàǹwò sùn. In fact, wọ́n ti fi ẹ̀sùn kan débi pé ṣé è ṣe pé bàbá yìí gan mọ̀ nípa ikú ọmọ ẹ̀. Wọ́n ti sọ̀rọ̀ débi wípé ṣé kìí ṣe pé bàbá yìí gangan ó lè dí àpò pọ̀ pẹ̀lú àwọn èèyàn kan. Àfìgbà tí bàbá náà wá di pé ó bẹ̀rẹ̀ sí ní bẹ́ àwọn ọ̀rọ̀ kan jáde báyìí. Ọ̀rọ̀ ńlá ni o, ọ̀rọ̀ ní ńlá gidi gan òun náà dẹ̀ ni.
Tó lápá bí tá a tún mú dé nìyẹn for now. Ẹ̀yin olólùfẹ́ wa, eléyìí tí a tún fi ti gbọ́, eléyìí tí ó tún jáde, eléyìí tí ó tún lọ, bí a ṣe ń tẹ̀lé bumper to bumper, tá a dẹ̀ ń jẹ́ pé tá a bá ti rí gbọ́, a dẹ̀ nà fẹ̀yìn pé bó ṣe jẹ́ rèé o. Tẹ́yìn náà bá rò ń pa ẹ̀, comment section, èrò ọkàn yín kẹ́ fi bẹ̀. Ọlọ́run bá ọlọ́jọ́ èní kíní kan là ń tọrọ lọ́wọ́ ẹ̀ kó fún wa ní ìdájọ́ òdodo. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa. Tí yín tòótọ́, Quadri Hamzat, ẹ ṣeun, á tún pàdé.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.